We are Team NBS.
Our first anniversary, 3-in-1 party, naming, feed the street, and our pool party.
So Nkechi called us here to come and distribute food for people who cannot afford it. So we can only do our own bit and we leave the rest.
And I hope that the rest of our colleagues will see this one as a motivation and do something like this and something better.
I love her charity spirit. She's a free giving person, and I love to see more of this. This is just the beginning of NBS Foundation.
I'm really in support of what she is doing, and God will continue to bless her.
Ṣé gan ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé mi ò fìgbà kọ́kọ́ fi yín lẹ̀. Anytime tó bá ti ń dún fún mi, màá máa padà wá sílé. Torí wọ́n ní pé ilé ni àbọ̀ sí mi oko. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi, ẹ máa lawọ́ sódà ẹ máa lè máa rọ́nà lọ. Kò sí ògùn ẹ̀, kò sẹ́ni tó rọ́gùn ẹ̀ ṣe. Ẹni tó bá lọ́wọ́, ayé ò lè mú ẹ. Agege wà o.